It has a quality. You will see your VIN number is correct, it's tally with everything. The one in Dubai, things can be missing in there, but that's not my business. But I was explaining then to Mama. Okay, but wọn ò ra mọ́tò, gbogbo mọ́tò wọ̀nyẹn.
Bẹ́ẹ̀ ni, so tẹ́ bá fẹ́ rà bẹ́ẹ̀ yẹn, ẹ lè ra mọ́tò Dubai kẹ́ gbé wá Canada, ẹ lè ra mọ́tò láti Dubai kẹ́ gbé lọ London, ẹ lè ra mọ́tò láti Dubai kẹ́ gbé lọ sáwọn ọ̀dà kan, ẹ lè gbé lọ sí Africa.
You can see the way I was explaining that those cars may be a cheaper, but they cannot buy car from Dubai to Canada. They can buy from Canada to Dubai. They cannot buy Dubai car to Canada because there's something missing in their car. So òun lẹ gbọ́ lónìí. Okay.
So ó ní, mo ní kí ni wọ́n ṣe sí wọ́n ló lòdì tí wọ́n ṣe sí, wọ́n gbé gbogbo engine body yẹn, wọ́n wá lọ máa kọ̀bọ̀ papọ̀ níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni tó, bẹ́ẹ̀ ni ní Dubai, bẹ́ẹ̀ ni brand new dẹ̀ ní tuntun. So kò lè wọlé padà tó wọ́n ti gbé bíi part lọ sọ́hun yẹn.
Wọlé padà, okay.
So wọ́n fi ń ṣe dí, bóyá wọ́n ń jí ní o, bóyá wọ́n ń ṣe ní o ṣámọ̀, torí mo wá béèrè lọ́wọ́ ara mi gan pé ṣé olè ló ń ta mọ́tò? Because gbogbo àwọn tó ta mọ́tò yẹn, wọ́n ń jọ bí àwọn tó tún yẹn, wọ́n jọ bí mafia. Tèmi náà bá lọ ná mọ́tò báyìí, wọ́n máa béèrè pé so far it's not a bunking. Mummy, in fact, lẹ́nu ọjọ́ mẹ́ta mo tún lẹ́mìí gan ni mọ́tò. Ẹni tó obìnrin tó bá fẹ́ ṣe gan gbúdọ̀ jẹ́ mafia ni, ó gbúdọ̀ jáde, ó gbúdọ̀ ṣí ọpọlọ sílẹ̀, kó gbọ́n nínú, kó gbọ́n níta. Mo rí àwọn kankan lẹ́nu ọjọ́ mẹ́ta, mummy, ó yà mí lẹ́nu honestly. So mọ́tò yẹn ní Dubai, wọ́n ní colour oríṣiríṣi bọ̀ tí wọ́n gbé wọlé, kò ní value bíi tètè gbé wọlé láti Canada. Ó dẹ̀ máa wà cheaper ju ti Canada lọ, torí pé àwọn VIN number, honestly mummy, ní Africa nìkan náà lè gbé lọ, tó lè mọ̀ pé kò ní sí tracker ní. Mummy o, àwọn nǹkan bẹ o, mummy, nǹkan bẹ, nǹkan bẹ, honestly speaking.
You see, I was explaining to the extent that those one in Dubai is possible there is no tracker. The brand new car of Dubai is possible there is no tracker. But you cannot buy a brand new car in Canada here and not getting a tracker that's a sensor. You understand me? I was also telling them because that day when anything they ask me that motor you want, when they ask me if she complained that the car is expensive, I will ask them, why is it expensive that so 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 country? Those people dealer and the people also working there, they explain things to me. Okay, so an explanation they gave to me, I'm also passing across for people to know. So it's educative something. Oh yeah.
Mọ́tò wọ̀nyí, àwọn dealers tó wà níbí báyìí tí wọ́n gba franchise ẹ̀, wọn kì í gbé púpọ̀ sórí gbá because they always go by order.
You can go to jail. Yálà jẹ́ ló máa lọ jail. Orí ìyá yín burú.
Àwọn kéékèèké ẹ̀ máa ń wà nílẹ̀, àwọn kéékèèké bọ̀ tí àwọn yẹn kò ní black. Adẹ̀ ti book fún wọ́n dẹ̀ pè níjọ́ yẹn, manager gangan tó ní iléeṣẹ́ yẹn, ó wá pè mí níjọ́ yẹn, ó ní, "Do you need that car or we sell it? Because you are not coming, you are not calling." Mo ní, "We need it." Ó ní, "Are you sure?" Mo ní, "100% sure." Honestly, mo wà lórí chat lọ́jọ́ tó pè mí ní ọjọ́ yẹn. Gabriel, ẹni tó ní iléeṣẹ́ gangan, ó ní, "Because my manager told me you said you want it." Ó ní ó nìkan ni wọ́n nílẹ̀ ní ìwà lè sọ pé wọ́n ti lánàá dáwọn ni. Ó nìkan ní ìyẹn tó nílẹ̀.
Tó bá ti dọ́wọ́ yín kẹ lọ́bẹ̀.
Yes ma.
Tó àwọn bá ṣe máa dá sí ìgbà tó yìí.
Okay, black ni wọ́n fẹ́ àbí wọ́n tó wá like black? Bọ̀ mummy, ẹ̀ tí ẹ̀ wá jẹ́ kí n ṣàlàyé black fún yín. Black jẹ́ mọ́tò tí àwọn governor, àwọn bí èèyàn tó ń fẹ́ dúdú, tó ń fẹ́ kó má rí ojú wọn yẹn, kọ́ dẹ̀ ló tún tẹ̀sí bọ́. Ṣé mo pé black mọ́tò, ṣé mo pé ó máa ń tètè ní dent, dent máa tètè yọ, ṣé mo já? Ṣé rí mọ́tò gold, colour tẹ rí yẹn, tó bá ha wọn kì í tètè mọ̀, tó bá ṣe ní tìlára ẹ̀ wọn ò ní mọ̀ níta. Colour tí wọ́n máa ń light tó light jù tí àwọn èèyàn tí white bá ní.
Wọ́n play, wọ́n sọ nǹkan kan sìn, talk of money. You can see that ilé iṣẹ́ bí tí mo ti lọ ná mọ́tò yẹn, ẹ lọ bò wò ń bẹ̀, ṣé wọ́n ra mọ́tò ń bẹ̀ àbí wọ́n ra mọ́tò? Wọ́n ra mọ́tò bọ̀ tí wọ́n fi system ní kí n lọ bẹ̀, wọ́n dẹ̀ bẹ̀ àwọn ẹlòmíì lọ síbẹ̀ láti lọ rà á. You understand me? Kì í ṣe rọ́, kì í ṣe bẹ̀yẹn nìkan. Ẹ mọ̀ pé ibi tí mo sọ ń sìn, mo dárúkọ ilé iṣẹ́ yẹn, mo tún dárúkọ ilé iṣẹ́ fún wọn. Ẹni tó ní Lexus company yẹn, ẹni tó ní yẹn, Gabriel ni tó ní Lexus kìíní yẹn, ó pè mí gbà yẹn. Eléyìí tó 2 months, ó ti yẹ yín mẹ́rin, wọ́n máa ní ká lọ, a lọ book owó síbẹ̀ níjọ́ náà lọ èké ọdún. Àwọn eléyìí wọ́n ṣàánú mi, ó ti yẹ yín.
Wọ́n ṣàánú mi níjọ́ náà lọ́hùn. Wọ́n fún mi ní owó tibẹ̀ yẹn padà torí it's a brand new car. Yes, now they said I'm lying now. They ní àwọn brand new kiri yẹn, they níjọ́ yẹn, owó tí mo fi deposit, because it's a brand new car, they forced to pay me that one back. Ṣó ti yẹ yín mẹ́yẹn? Kò ṣe pé wọ́n force, wọ́n kàn fi ṣàánú mi ni. Tí wọ́n bá ní wọn ò sọ́njọ́ yẹn, because eléyìí tí mo ń sọ yìí, ọ̀sẹ̀ kan ni wọ́n dá wa náà ní pé few days tá a bá ti lọ kí n deposit. Ṣe rí gbọ́tọ̀ ní ti àwọn use wọn tó máa ní kán deposit, àwọn use wọn yẹn, àwọn Lebanon, àwọn ṣé Russia, àwọn Irania, àwọn ìlú wọ̀nyẹn ṣá tó máa ń ta mọ́tò yẹn. Ó ti yé yín? When you deposit all those cars táwọn lọ rà ní auction, kó wá padà wá ní after 2 months kó ló rà mọ́, orí ẹ̀ burú ni. Ó ti yé yín? Àwọn tí white, àwọn tí brand new yẹn, they pay me back the money there after 2 months plus. Wọ́n pè mí, pè mí, pè mí, pè mí. Ṣé 2 months ni? Ó ju 2 months lọ. Màmá kò máa sọ fún mi deposit owó. Àwọn ló máa ní kí n lọ bẹ̀, kí n lọ deposit òpó, àmà sanwó lọ́la. Ó tán o. Àwọn yẹn máa pè mí, àwọn yẹn máa pè mí mí ìwà, wọ́n dẹ̀ máa lọ rà ń bẹ̀. Wọ́n máa lọ rà, wọ́n lọ bẹ lòmíì lọ rà ń bẹ̀.
Problem tó wá gbọ́ white ní kò níyọ̀lé, ó ní àwọn tó jẹ́ pé but black náà the same thing, ọmọ ìyá ni wọ́n, ṣùgbọ́n ṣe rí àwọn colour yẹn bí gold, bí light gold, bí kíní kan yẹn, wọ́n ń tètè mọ̀ tí ó bá ní crack mi, ó dẹ̀ máa ń ní colour ẹ̀ lásán is money. Black colour máa ń wà ẹ̀ ní tóbi bí 500, 1,000 cheaper àti white colour. Ṣé ẹ̀ mọ̀ ní mummy?
Ó yé mi, ó yé mi.
Ẹ̀yìn colour yẹn máa ń wà essential colour, àwọn colour tó wà òkè ní mummy. No problem, mummy.
No problem.
Yes ma. Àbí tó bá dẹ̀ pé, àbí kí lẹ fẹ́ ṣé, àbí black gangan ni wọ́n fẹ́ ni, ẹ jẹ́ ká gbé yẹn.
Ẹ sílẹ̀, ẹ sílẹ̀ bẹ́ẹ̀.
Yes ma.
Nígbà tó ti.
Ẹ ṣé ma, God bless you, mummy. So mọ́tò ti bí yẹn tó ń dà yẹn.
Wọn ò máa ra mọ́tò yẹn mọ́. After 2.5 months, wọn ò rà báyìí. Lójoojúmọ́ ni àwọn yẹn ń pè mí. Ó ti yé, wọn ò rà. Bẹ́ẹ̀ ni, kì í ṣe yẹn nìkan, a máa lọ báyìí, wọn ò ní rà. Ó ti yé yín mẹ́yẹn? Wọ́n kàn fẹ́ ṣe rí gbogbo number one tí wọ́n bá ní wọ́n fẹ́ ra mọ́tò kan sìn, mọ́tò ẹ̀yọ kan ṣoṣo, ó yà máa bìlí pé tó bá ti rà á, wàá fún wọn ní wàá dàṣẹ lówó tó yẹ tó bá rà gangan náà máa kọ sí. These people, oye tó bá ti rà gangan náà máa kọ sí, but wàá máa bìlí pé at least mo ń ṣiṣẹ́ fún màmá yẹn, màmá tó fẹ́ ṣí gáràjì fún mi. Ó ti yẹ yín mẹ́yìn? You understand what I mean?
Mummy, ó lè wọ́n lójú wọ̀ kò wọ́n mummy. Honestly, tẹ́ bá lè mọ̀ mí lè purọ́ fún yín tí mo ṣe rà yẹn, mo ibi tí mo kọ́ sí, Ọlọ́run Elédùmarè gbọ́. Àwọn people yẹn kẹ̀dẹ̀rẹ̀, wọ́n ń ṣe nice fún mi because wọ́n ń hold me for some time. Mi bá jẹ́ wọ́n lóhun ọ̀pẹ̀ mi tí mo dẹ̀ mọ̀ pé de wọ́n ń wo orí ọ̀fẹ́ mú mi náà ni, tí mo dẹ̀ mọ̀ pé bóyá Ọlọ́run ló ń speak fún wọn, bóyá èèyàn kan ló ń speak on my behalf. I know that because kò mo it's unusual. Àwọn tí mo fẹ́ fún lọ́wọ́ ń bẹ̀ yẹn, tọ́ndà yẹn, mo ìfẹ́ fún wọn ní more than 12,000, wọ́n dẹ̀ fi sílẹ̀ fún mi, wọn ò dẹ̀ pè mí disturb mi.
Ẹ máa gbọ́, kéèyàn gbé mọ́tò $12,000. Ta ló lè gbé mọ́tò $2,000 fún mi sìn? Ta ló lè gbé mọ́tò thousand, ₦1,000, ẹ̀mí 1,900 níbẹ̀ ní wọ́n máa drag ẹ̀bẹ̀ ní máa kú. And during that time, ẹ máa gbọ́ o, 12,000, bẹ́ẹ̀ ni wọ́n máa gbé mọ́tò. Ta ló fẹ́ gbé $2,000 fún mi sìn? Màmá yìí wá, gbogbo àwọn tó, gbogbo wọn tó ń gbé mọ́tò fún mi gbà yẹn, gbogbo wọn pátá ni wọ́n bá ra mọ́tò. Ọlọ́run gbọ́, kì í ṣe rọ́. That's bad. Nǹkan tí ò dáa ni kò dáa, nǹkan tí ò bá dáa kò dáa. Ṣé o ti lo oògùn?
Mummy, ọjọ́ yẹn mo ní, ó ní ẹni yẹn pè mí pé ṣé mo nínú olówó kọ̀ọ̀kan lọ́wọ́. Ó ní send our account number, let me send money to you. Ẹnìkan send $500 sí mi. Ó ní when you have money, ó ní pay.
Àwọn tó ń ra mọ́tò tí mo ra mọ́tò lọ́wọ́ ẹ̀ nìyẹn o. Ṣé mo pé mo sọ níjọ́ kan náà pé mo sọ lẹ́ẹ̀kan pé these people, if I don't have money at time, they will, tí bá béèrè lọ́wọ́ lọ́wọ́ pé mi lówó lọ́wọ́, wọ́n ní, "Okay, you need money, okay, send your account number. When I give you, when you have money, you pay." Because wọ́n bẹ tí bá ní mi ò lówó lọ́wọ́, mo ò ní ní, but mo ń tajà ní. Ṣé tí bá jẹ́ ẹnìkan tó waster ni, ṣé mi ní lówó lọ́wọ́ ni? All the things tí mo ní náà ṣe ni mo fi ń ra nǹkan náà. Máa sọ pé torí pé màmá ti sọ pé ẹni Toyota tí bá ti rí o, kí n máa rà á. Ó ti yẹ yín mẹ́yẹn. Àwọn èèyàn wá sọ wípé wọ́n dẹ̀ promise me 11 and gbogbo nǹkan tèmi náà ṣe tó dáa, wọn ò rí nǹkan kan. Àdúrà báyìí nǹkan nígbà tó kọ́kọ́ máa wá gangan tán ní kí wọ́n fẹ́ ṣe charity, wọ́n fẹ́ help àwọn èèyàn náà lórí platform mi. Nígbà tèmi, àwọn tèmi bá ti ṣoore fún náà, wọ́n fẹ́ mọ̀ wọ́n náà àti yẹn tí wọ́n sàn. Wọ́n ní kí ni mo ní kí ni wọ́n fẹ́.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn nìyẹn. Mo ní kí ni wọ́n fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Wọ́n ní ọmọ wọn ni wọ́n fẹ́ kó marry, kó dẹ̀ bímọ. Ọmọ wọn yẹn, wọ́n ló yẹ kó marry. Wọ́n ní táwọn bá fún lọ́kùnrin lé, ó bá rọ́kùnrin lé, á lóun ò ṣe òun ṣe. Mo ní kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ mọ́. Mo ló máa marry, mo ló dẹ̀ máa bímọ. Mo ní kò dẹ̀ ní pẹ́ mọ́. Nǹkan tí wọ́n béèrè, tí mo béèrè lọ́wọ́ wọn nìyẹn nígbà tí wọ́n ní wọ́n fẹ́ sòó fáwọn èèyàn lórí platform mi. Mo tún béèrè pé at least kéèyàn tó lè máa sọ á ní nǹkan tẹ́ fẹ́. Mo dẹ̀ tún gbàdúrà fún wọn. Mo gbàdúrà fún ọmọ yẹn náà, àdúrà àtàwọ̀ oríṣiríṣi.
Ẹ mọ̀.
Ọlọ́run á ṣèyanu.
Yes, mummy, ẹ má bínú mà, mummy mi, ẹ má bínú mà, ṣe ti gbọ́ mọ́.
Ọlọ́run á ṣèyanu. No, ah, ó ti tán.
So mọ́tò yẹn, owó tá a máa fi gbé 1,200, but tí ó
Wọ́n ní Ọlọ́run á ṣe ìyanu. Mo tún sọ pé kó má bínú mà, kí ni mo ṣe fún wọn? Wọ́n ní ó ti tán. Mo ní kí ló tún ó yá, ẹ máa gbọ́, ẹ jẹ́ máa gbọ́ lọ, kò tí ó ti gùn.
Gbogbo ẹ̀ pátápátá ti bí yẹn 9,500 ní ọdún 8,500 lèmi rà á o, mummy, but èmi fẹ́ gbé sílẹ̀ ní 9,500 because mo ti jẹ ọtọ́ mi ti jẹ gbèsè sílẹ̀. Mummy, mo jẹ gbèsè pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Kò sí wàhálà.
Ẹ má bínú, mummy mi, ní purọ́ fún yín mà.
Ọlọ́run á ṣe wàhálà. Bínú wọn ti tán.
Yes ma, ẹ bá mi bẹ̀ daddy mi o. Kò ń ṣọjọ́ orí náà fi ń ṣe ìyá èèyàn o, kì í ṣọjọ́ orí náà fi ń ṣe mummy èèyàn o, kò ń ṣọjọ́ orí náà fi ń ṣe bàbá èèyàn o. Ẹ bá mi kí daddy mi, ọkọ màmí, daddy mi ni. Ṣó ti yé yín lẹ́yìn ọkọ mummy mi bọ̀ kọ́ mọ̀ máa sọ pé kọ́ má bá mi rajà, ó ń bí mi nínú ọjà mi. Tó bá sọ pé má fọkọ, ó ìdá mi lọ́bọ̀ tí wọ́n sọ pé má bá mi rajà yẹn, ó ń jẹ́ kó rí fọ́ mi. Mummy rẹ̀ lè bí pé ọ̀tá mi sick, I'm sick.
Ṣé ti gbọ́?
Ẹ má bínú, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ má bínú, ẹ bá mi bẹ̀ daddy mi. Daddy mi ni wọ́n. Ṣó ti yé yín bẹ́yẹn? Ọmọ tó dání ní ogun ló kàn pọ̀ bọ̀ tó gún yẹn, Ọlọ́run ti ṣe fún mi. Mummy, ẹ̀ ní rogun. Ẹ ṣé mà, love you ma with all my heart. Ọmọ mi sick, ọmọ mi sunkún mọ́jú lánàá ni. Ọmọ mi ló gbé àwọn psalms kan jáde tó ń kà nínú ilé. She cried. Mummy, thank you, thank you ma, thank you ma. Ẹ bá mi kí daddy, ẹ bá mi kí everybody, ẹ bá mi kí Ayọ̀mídé. Ẹ ṣé, oríkùlẹ̀ ni mo wà. Bye bye. I say love you, mommy. I say love you very much. Love you ma. Bye bye ma. Yes ma. Bye ma.
You see, when the tí wọ́n bá gbé call for long time, tí wọ́n bá gbé call yẹn, ẹ ṣáà lè máa tún máa bẹ̀ wọ́n. Mí mọ nǹkan báyìí tí mo ṣe. I'm just like that. Iye tí n bá ra mọ́tò báyìí, normally tí wọ́n bá náà fẹ́ bá mi rajà, ṣé ti yé yín mẹ́yẹn? Torí kì í ṣe pé most of the time, kì í ṣe pé wọ́n sọ pé kí n gba owó mọ́tò lélẹ̀. Tó bá dẹ̀ ti bínú bẹ́ẹ̀ náà ń gbà mí báyìí, màá tún wò pé ṣé kí n wá nǹkan rà fún mọ́mì mi? Ó ti yé bẹ́ẹ̀. Ṣé kí n wá kí ni? You understand me? Ìgbà tó ń tún sọ pé bàbá Yọ̀mídé ń bínú o, bàbá Yọ̀mídé ń yarí fáwọn pé òun ni ò jẹ́ káwọn gbé call o. Kí ni mo ṣe? Wọ́n ní bàbá Yọ̀mídé náà ló ní. Wọ́n ti kọ́kọ́ sọ fún mi pé àwọn ni wọ́n ní ẹnìkan tó máa ń ta mọ́tò fún wọn láti Amẹ́ríkà. Pàtó tún yá, wọ́n ní ọ̀rẹ́ bàbá Yọ̀mídé kan ní, torí bàbá Yọ̀mídé máa ń fẹ́ ṣe business lórí àwọn. Wọ́n ṣàṣọ gbogbo yẹn mọ̀dà. But ẹ ti agree, ó dẹ̀ ti pẹ́ tí ẹ ti agree lórí ọ̀rọ̀ yìí kó tó di pé àwa kó tó di pé wá sọ́dọ̀ mi náà. Wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn. Mo ṣáà ní òkè. Mo wá wò pé kí ni size bàbá Yọ̀mídé? Ṣé wọ́n máa ń like sport wear? Ṣé wọ́n máa ń like, kí ni wọ́n máa ń like? Mo bá tún bẹ̀rẹ̀ sí máa bọ́ sínú ṣọ́ọ̀bù. Mo ní mo fẹ́ ra nǹkan fún bàbá Yọ̀mídé, pé máa ra nǹkan fún wọn. Ṣó ti yé yín mẹ́yìn? Torí wọ́n bá padà dé, wọ́n sọ pé àwọn bàbá Yọ̀mídé ni ò jẹ́ kó ń gbé kọ́. Wọ́n ṣe máa ń sọ náà ni pé ṣé mo gbé Dorcas náà sọ nísìnyí pé Kwame o, ó sọ fún Kwame, ó ní bàbá Yọ̀mídé ọkọ wọn ń complain pé ó ń gbélé sórí ibẹ̀ yẹn. Wọ́n kàn fi ṣàwáwí ni. Ọlọ́run òun mo ṣe mo pé jẹ́ yẹn, mo sọ fún yín pé irọ́ mà ni. Àwọn ló máa ní kó gbé sórí ibẹ̀ yẹn. Wọ́n á tún ṣe tán, bàbá Yọ̀mídé sọ̀rọ̀ o, wọ́n complain o, ó gbé kinní yẹn sórí kinní kan, ó like show off jù lifestyle wọn. Níjọ́ kan báyìí mo kọrin, mi ì lè gbàgbé níjọ́ náà tí mo lọ load, ọjọ́ tí mo kọ́kọ́ load fún wọn nìyẹn. I was so happy. Mo wá jó, mo fẹ̀yìn jó báyìí, mo ní kọ́ mo máa record, mo ń jó níta gbangba ni. Mo kọrin, mo ní kò lè sọ́go mọ́ lálàrò pín sọ bí wọ́n ti rò ó, ọba Olúwa mi ò máa gbọ́nà gbàgbẹ́ o. Ṣé ni wọ́n rò pé o ire Bọ́lá kò ní dé mọ́ o, èrò ọ̀tá ti dòfo.
Ọ̀gbẹ̀rí ní alẹ́ tìlẹ̀ Jésù nílẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́. Ṣé ni wọ́n máa rò pé o ire mi kò ní dé mọ́ o, èrò ọ̀tá ti dòfo. Ẹ̀bẹ̀ mi màrè Ọlọ́run mi jàre o, bí darandaran bá lè padà wá dọ́ba, ṣàánú fún mi bí Dáfídì ọba. Àlá Dáfídì ó tójú ẹ̀ṣẹ̀ o. Má jẹ́ n fara sínú kú, Ọlọ́run mi ṣàánú ayé mi. Àyípadà rere ni mò ń fẹ́, àyípadà o. Mo ń jó níta gbangba. Ìkúnlẹ̀ ni máa máa bẹ woman yẹn ní bí òrìṣà. Ìgbà tán dẹ̀ wá, ọ̀tọ̀ ni ìṣàn tó ń sọ fún mi. Thank you. Ìgbà tán wá, ọ̀tọ̀ ni nǹkan tó ń sọ fún mi. They torture me a lot. Ní tó fẹ́ ṣe fún mi gbà yẹn náà ni tí wọn ò ráyè ṣe, òun náà ni wọ́n padà ń ṣe báyìí náà. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn kò ń ṣe pé bóyá mo lè máa wò wọ́n níran, but I hate people. Wọn àti owó fún ẹ lówó, fún ẹ lówó. Mo ra nǹkan fún wọn. Èmi náà mo ṣe dáadáa fún mọ́mì. Mo ṣe dáadáa fún wọn. In fact, ìgbà tí wọ́n rajà lọ́wọ́ mi mọ́, aṣọ kan báyìí mo ní méjì ẹ̀, méjì aṣọ yẹn mo ní. Torí bí n bá ṣe ra aṣọ báyìí tí wọ́n ti máa pé àwọn mọ́mì máa like eléyìí tó ti jẹ́ quality material. Mo ṣe rà á nìyẹn. Bá ti rà á báyìí, bá ti rà kan fúnra bá máa rà tèmi. Wọn ò bẹ̀ mí láṣọ. Èyí tí mo máa ń rà wọ̀nyẹn nígbà mi, wọn ò bẹ̀ mí nà. Àwọn nǹkan tèmi fún wọn, wọn fún mi nà. Wọn ò bẹ̀ mí, wọn ò sọ sí. Wọn ní wọ́n fún ẹ ní nǹkan. Ṣé mi fún wọn ní? Mi fún wọn ní. Mi náà ra nǹkan fún wọn ní. Èyí tá a fún wọn lọ́kọ̀
Àlàáfíà o. Same to you.
Báwo ni o?
Adúpẹ́ fọ́. Okay. Whatever happen now is not say ṣé ẹni tí ò wá straight forward yẹn, ṣé òun ló fẹ́ sọ pé ẹnìkan wà established, well established and kiri kan àmọ́ pé.
Gbàdúrà sọ́lọ́run ni.
So àwọn èèyàn.
10 minutes.
Okay.
Ní ìyàwó tiẹ̀ lọ́kọ̀ tó ní kíní kan, ó sọ fún lẹ́yìn. Kò ní right yẹn. He doesn't have the right.
Okay, mummy, ẹ jẹ́ kí ẹ má bínú, ẹ fi wọ́n, ẹ fi tiwọn sílẹ̀, ẹ má máa bínú, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tèmi máa dá kìíní sílẹ̀ fún yín.
Ẹ jẹ́ àgbélé.
Ṣe ti gbọ́? Mummy, ẹ dúró.
Ah, kí ló dé?
Mummy, ẹ ní sùúrù, ẹ má máa, ẹ jẹ́ ẹ má ẹ jọ.
Pẹ̀lú mi láti ẹ̀. Kò séèyàn pẹ̀lú mi. Kò séèyàn pẹ̀lú mi tí ẹ nìkan ni. Ẹ̀gbọ́n mi wà ní owó lè ṣe, kò séèyàn pẹ̀lú mi. Ó gbọ́ gbogbo ẹni tí bá máa ṣe, mo gbọ́dọ̀ tọ́ ní ẹ̀tọ́ ẹ̀. Kí ló dé? Wọ́n fẹ́ràn mẹ́ràn kẹ́rọ kẹ́rọ pàkọ́ pàpà ni.
Ẹ kàn wá, mummy mi, ọ̀rọ̀ kan ọkọ àtẹ̀yàwó èèyàn kì í dá sí, mummy, but iṣẹ́ ti understand, ẹ̀ dẹ̀ ti wà together. It's not because of your business, because of mọ́tò tẹ́fẹ́ rà ló máa dájà sílẹ̀ sínú ilé yín. I don't like that. Ní èmi, ẹ má rà á. Ẹ tó bá ti sọ pé wọ́n bá ti sọ pé wọn ò fẹ́, ẹ má rà. But èyí tó wà nílẹ̀, ẹ jẹ́ kí mi ṣàlàyé fún yín nísìnyí. Máa ṣí account bóyá torí pé mo dẹ̀ sọ lánàá, mo sọ lórí chat pé I'm going to start my daddy's house. Mo ń sọ fún yín ni mo lè ṣe sí kí anybody má gbọ́, kí má lè ṣe lórí social media. Ẹ máa gbọ́ mummy, ẹ máa gbọ́ mummy, ẹ máa gbọ́. You are such a nice person to me. Ẹ bá mi rajà, ẹ máa gbọ́, ẹ bá mi rajà, ẹ fún mi lówó. Ẹ mọ iye tẹ́ fún mi tẹ́ ní kí n mú ní last week, àmì ní last month, àmì month yìí. Ẹ fún mi lówó náà last this month, I mean nearly this month, nígbà tó ti fẹ́ parí. Mummy, ẹ rajà náà, ẹ dẹ̀ sanwó. Ẹ ṣe bí ọjà tí máa rà náà mí nínú ẹ̀ máa rí èrè bẹ́ẹ̀. Ẹ fún mi lówó láì jẹ́ pé bóyá ẹ rajà lọ́wọ́ mi. Ẹ listen sí mi. Ṣé eré mi bí mo ṣe wà yẹ ẹ̀kan ní time tẹ́pẹ́ ní time, a máa ṣàlàyé gbogbo bí nǹkan ṣe lọ fún yín tó ti yẹ yín bẹ́yẹn. Aláàjì ni mo máa ń ṣàlàyé gbogbo ẹ̀ fún bẹ́yẹn bọ̀. Tá a bá ṣàlàyé fún náà, òwe ló máa fi bá yín sọ̀rọ̀, á bá mi sọ̀rọ̀ ìnáná ọ̀dà fọ̀. Àgbà mi á dẹ̀ dáhùn, àgbà mi á dẹ̀ sọ̀rọ̀. Èmi ò dẹ̀ ń fẹ́ orúkọ bẹ́ẹ̀ tí understand bẹ́yẹn. So kò dẹ̀ lè máa oppress àmì kó máa gbé nǹkan lé mi lórí as well náà, ṣó ti yé yín? But at the same time, owó good, but at the same time, èèyàn tún ní the peace ẹ̀ náà. Ẹ̀ ń gbọ́dọ̀ mi. Gbà mí ti bá sọ pé mummy ká sáré sanwó, tá bá ti lè deposit, tá bá ti lè like tẹ́ máa ti fowó tèmi deposit yẹn, máa fẹ́ ká sanwó ká lè gbé kúrò bẹ́ẹ̀, torí tí èèyàn bá ti pẹ́ lórí ilé Ẹ̀ṣin ló máa ń báyọ̀ bẹ́ẹ̀.
Ṣe gbọ́, tí n bá fi owó tèmi sanwó, tí n bá ẹ ti understand, náà ti ní pé kí n lọ fowó tèmi sanwó tí mo fi deposit, owó mi lè má lè rà tán, but tí mo fi fowó tèmi deposit yẹn, tí wọn bá rà á mọ́, ìmí owó yẹn lè sọnù, ìmí ìkẹ̀dẹ̀ kì í ṣe gbogbo owó la máa rí. Ẹ ti understand bẹ́ẹ̀ yẹn. So tó bá dẹ̀ sọnù, kì í ṣe pé lára owó tó ń sọ pé wọ́n fún mi yẹn, ṣèbí nígbà téèyàn bá sọ fún mi pé òun fún mi ní 2,000 sìn, mo kàn fi ṣàlàyé ni o. Tí wọ́n bá lọ ní kí n lọ deposit tí mo sọ 1,800 nù nínú ẹ̀, ṣé mo wọ́n fún mi 2,000? Ẹ tán ti sá owó ni mo fi pa fún yín o. Ẹ ti get mi bẹ́ẹ̀, ẹ máa gbọ́.
Irú mọ́tò kan gbé ní ọjọ́ ìgbà pé wọ́n tètè load ẹ̀ ní ọjọ́ yẹn ni, àbí ọjọ́ kan tí wọ́n lọ disappoint ní òní máa wá mọ́tò Corolla mu lọ́jọ́ yẹn. Nígbà tẹ fún mi lọ́wọ́, owó tẹ ti fún mi ní sì tẹ ti dash mi gangan fúnra mi is about nine, I mean 10,000 plus. Èmi kàdé mo ní 12,000. Lẹ́yìn náà mo ti bá yín rajà tí mo tún jèrè, mo tún bá dà people náà ra.
Ẹ máa gbọ́, mo ní èmi fúnra mi mo ní 12,000. Ṣé mo pé èmi Bọ́lá bí mo ṣe wà yìí, ṣé mo pé kí n tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nígbà tí mo sọ̀rọ̀ aṣọ yìí pé mo ń ka 10,000, pé mo ka 8,000 kan lórí live chat níjọ́ náà lọ́hùn, ó ti yé yín. Mo dẹ̀ ní mo ní Corolla tí mo ti rà, mo ti ra mọ́tò kan sílẹ̀ yẹn tí wọ́n ti sá. Mo lé mi fúnra mi gan ní 12,000. Yes, mo ní èmi fúnra mi ní 12,000 lọ́wọ́. So àwọn ti dash gbogbo owó tí wọ́n ti dash mi tí mo calculate both home and abroad, mo calculate ẹ̀ bí 10,000 or 12,000. Ẹ ti understand mi bẹ́yẹn. Wọ́n ní kí wọ́n wò ó, mo dẹ̀ tún rajà pé tó wáyé pé mọ́tò tí wọ́n rà níjọ́ ìgbà pa tètè load ẹ̀, tí ì ṣe pé a kàn máa kó mọ́tò sílẹ̀ táwọn kan máa lọ máa jí mọ́tò tó tún máa cause wàhálà. Mo ní kò ní rí bẹ́ẹ̀ yẹn. I was trying to persuade her. You understand me? Do you get me? Do you get it right now? Do you see I never deny, even on her present I was explaining. Tó bá fún mi jù bẹ́ẹ̀ lọ, máa sọ fún wọn náà, torí wọ́n ń complain jọ yẹn pé kò sówó, kò sówó ńlẹ̀ ni o. Wọ́n dẹ̀ fẹ́ sọ fún wọn, wá ń sọ̀rọ̀ bàbá Yọ̀mídé òun nìkan kò fẹ́ anybody pẹ̀lú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ ní rọ́kọ̀ àtìyàwó ẹsẹ̀ ọ̀dẹ́sẹ̀ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ ṣáà rí mi ò sọ̀rọ̀ burúkú náà nípa ọ̀rọ̀ ọkọ wọn, torí nígbà tí wọ́n sọ pé Kwame náà fẹ́ dalé ọkọ wọn rú, it can be a game, ṣó ti yé.
Ọjà tí mo jèrè. So nísìnyí, yàtọ̀ sí owó tèrè tí mo ti jẹ, owó tètè fún mi lásán àti owó tó wà lọ́wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ is more than 25,000. Tó ti yé yín mẹ́yẹn nísìnyí.
Mo lówó tó wà lọ́wọ́ mi tí mo ní as in àti nígbà tí wọ́n dé yẹn, mo ti ń wà òkè. Tó bá ti lè jókòó, tí má tún padà ń sìn, tí mo tún wá bẹ̀rẹ̀ sí í ka owó tó jẹ́ ti tèmi lẹ́yìn tó bá sanwó ilé tó bá ti ń rówó, you are getting money, but now there's nothing, those money are not there. You understand? I was telling Mama that all the money you have dashed me now is up to 10,000 with all the ọjà tí mo ti bá yín rà náà again pẹ̀lú owó tẹ́ dash mi, pé àní owó tó tún tẹ̀mí fúnra mi ló ní lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí kẹ́ tó mọ̀ mí, kí n tó mọ̀ yín, pé it's about 20, it should be around 25,000, but ẹ wá máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn owó náà.
Àjà tó sẹ́yìn tí mo tún jẹ, èmi gbogbo tí bá fi account mi wọ̀nyí báyìí, ẹ dúró náà, ẹ má bínú mọ́ mi o, Tolúwa ni mí. Sarah.
I want to show her my account now that there's no money in my hand. I'm owing. You understand me? In the other mọ́tò yẹn tí mo ní mo rà tí mo send sí wọn, àwọn owó tó bá wà lọ́wọ́ mi, I was busy also using the money. Ẹ mọ̀ kẹ́ máa bólówó ṣòwò ńgbà mí. Instead of you to be making money, you are running at loss also. And people will be thinking that, ah, owó wà, because also they promise you heaven and earth. Heaven and earth, wọ́n dẹ̀ promise ẹ̀ náà, wọ́n máa fi kó ètò tí ní sílẹ̀ gangan tẹ́lẹ̀, wọ́n máa fi kó lọ ni.
Don't put something in your ear now. Okay? I'm tired of you today. I'm
Tolu, I'm just sorry. I used to be shouting, you know, when they are torturing me. Má bínú dear, I love you. All the torture they torture you, the Lord will pay them back. Everybody to torture you. Okay? Don't worry.
Oh, I'm angry. Don't ever put that piece on your ear, okay? Okay, I'm calling you now, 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 now. Listen. Come here now. Okay, you check account now, now when I pay 500 to that person in account in America, that person tó fẹ́ ṣe visa tẹ́lẹ̀ tí mo dáwó padà fún yẹn, tí mo sanwó fún sí. Èló lọ́wọ́ ló kù ní, èló ló wà ní account, èló ló wà ní account tiẹ̀? Speak loud now. 800. Yeah, $800. Yesterday, it's about 2 days ago, you have 3,000, right?
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.